Àwọn ọmọ tí wọ́n fẹ́ ka mọ̀kọ́lá pọ̀ oye, àmọ́ àjà fún wọn láàrin ìṣẹ́jú kọ̀ọ̀kan náà, kálukú wí tẹnu ẹ̀ torí wọ́n ṣe practice lérí ẹ̀ wọ́n tó kó tó dò ní.
ورحمة الله وبركاته.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àwa ìsọlá tọ̀dọ̀ Ọlọ́run kúrò lọ́dọ̀ èṣù ẹni ẹ̀kọ́ ẹni ègbé.
بسم الله الرحمن الرحيم.
A bẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run ọba, ọba Àjọkẹ́ ayé, ọba àsàkí ọ̀run.
الحمد لله على ولا يعلى عليه.
Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba tó ga jù lónìí, ọba tó jẹ́ pé kò sí ohun tó ga tó, kò sí bí yẹn ṣe wà láyé tí ò ní lọ́gàá, ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run ọba tí ò lọ́gàá, ọba tí ò nípìnlẹ̀, ọba tí ò ní lópin lọ́lọ́run.
فضل حبيبه المختار على سائر الأنبياء والمرسلين.
Ọlọ́run ọba yìí ó kó ọlá bá ọ̀rẹ́ rẹ̀ ẹni ẹ̀ṣá ní tí sí ànábì Muhammad lórí gbogbo àwọn ànábì Ọlọ́run àti gbogbo àwọn òjíṣẹ́.
نور شهر المبارك على سائر الأنبياء والمرسلين.
Ọlọ́run ọba yìí ó tún wá kó ìmọ́lẹ̀ bá oṣù ìbùkún, oṣù alápọ̀nlé ní oṣù Ramadan nínú gbogbo àwọn oṣù pátá.
واختار منه أيام إتق من النار لحمة المصطفى.
Ọlọ́run ọba yìí ó tún wá sa àwọn ọjọ́ kan sàlẹ́sà nínú oṣù Ramadan yìí, òun ni last 10 days sí àwọn àbá wa gbé àdúrà kalẹ̀. Ọjọ́ mẹ́wàá yìí Ọlọ́run gbé kalẹ̀ kó máa jẹ́ ìbọ́kún ẹrú, ìbọ́kún iná kúrò lọ́rọ̀ àwa àlùmọ́ ní Muhammad.
صلاة وسلاما على نبينا محمد.
Àlékún kí Ọlọ́run, àlékún kí Ọlọ́run, orí àjẹǹjẹ tí Ọlọ́run bá ṣe fún Ànábì wa Muhammad.
نبي جاء بكتاب كالشمس في دعاها.
Ànábì wo ni? Ànábì tó jẹ́ kí ó dé pẹ̀lú tírà kan látọ̀dọ̀ Ọlọ́run ọba. Tírà náà ó wá mọ́lẹ̀ gbò, ó mọ́lẹ̀ ká gbogbo ayé. Tó jẹ́ pé ìmọ́lẹ̀ tírà náà ó mọ́ gẹ́gẹ́ bí òòrùn yálẹ̀ta.
وجاء بسنة كالقمر إذا تلاها.
Ànábì Muhammad yìí ó tún wá dé pẹ̀lú àwọn ọ̀lànà kan. Àwọn ọ̀lànà yẹn náà òun náà tún wá mọ́ gbogbo ayé gẹ́gẹ́ bí òṣùpá ọjọ́ kẹrìnlá.
ومن عمل بهما هاش في الدهار إذا آث في الدهار النهار إذا جلاها.
Ẹni yòówù tó bá wá ṣiṣẹ́ pẹ̀lú ohun tání Muhammad mú wá, tó ṣiṣẹ́ pẹ̀lú alukur'an, tó ṣiṣẹ́ pẹ̀lú lànà ní Muhammad, onítọ̀hún yóò máa sẹ̀mí nínú mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ọ̀sán nígbà tó bá mọ́ gan-an.
ومن أعرض عنهما تخبط في ظلمة الليل إذا غشاها.
Ṣùgbọ́n ẹni yòówù tó bá gúnrí kúrò nídìí alukur'an, tó ní gbogbo ìsẹ̀mí ayé òun, òun ò ní lò pẹ̀lú dájọ́ alukur'an, òun ò ní lò pẹ̀lú súnà ní Muhammad, onítọ̀hún yóò máa sẹ̀mí nínú òkùnkùn gẹ́gẹ́ bí ìgbà tí ilẹ̀ bá ṣú ti gbogbo ẹ̀ dúdú.
وعلى آله وأصحابه الذين طهر الله قلوبهم وزكاها.
Àlékún kí Ọlọ́run ìgé Ọlọ́run, Ọlọ́run bá a ṣe fún àwọn aláìlẹ́ ànábì, Ọlọ́run bá a ṣe fún àwọn sàábà rẹ̀, àwọn tó jẹ́ pé Ọlọ́run ti fọ ọkàn wọn mọ́ kúrò níbi gbogbo ìwà bàjẹ́.
وعلينا معهم أجمعين.
Àdápadà orí àsàlátù Ọlọ́run fi sẹ́ni kọ̀ọ̀kan wa lẹ́sàn-án.
وبعد.
Lẹ́yìn náà.
وشكرنا إلى الله على هداياته لا نحد.
Tàbá ní ká máa dúpẹ́ fún Ọlọ́run lórí pé ó fi wá mọ̀nà ẹ̀sìn Islam, a lè dúpẹ́ rẹ̀ tó tàbí kúrò láyé.
وثناؤه على أننا من حمة محمد لا نحصي.
Tàbá wá ní ká máa yin Ọlọ́run lórí pé ó fi wá sínú àwọn àlùmọ̀ ní Muhammad, ó fi wá sínú àwọn ọjọ́ tó lé oore jù ní gbogbo àwọn ọjọ́. Tàbá ní ká máa torí ẹ̀ ká máa fi yin Ọlọ́run, a lè yin Ọlọ́run tán.
إذ بها يكون من الراحمين من صام حول عشر شهر المبارك.
Torí ìmọ́lẹ̀ ní Muhammad yìí, Ọlọ́run ọmọ fi wá sínú kí Ọlọ́run ta ló nítọ̀hún, ẹni tó bá gba mẹ́wàá àkọ́kọ́ ní oṣù Ramadan tó gbààwẹ̀ mẹ́wàá, Ọlọ́run ló wọ́n mọ̀ kẹ́ onítọ̀hún.
ويغفر الله ذنوب صائم عشر أوساطه.
Ẹni tó bá gba mẹ́wàá àkọ́kọ́ tọ́lọ́run tún wá fún lágbára tó tún gba mẹ́wàá tó tún tẹ̀lé tó fi jẹ́ pé ó gba ogún ní Ramadan, Ọlọ́run ní gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ òun Ọlọ́run ó forí jìn ín.
وهو من آل دار النعيم من اجتهد وصام في عشر آخره.
Ẹni tó bá tún wá gbìyànjú tó tún wá gba mẹ́wàá kejì, ó gba mẹ́wàá àkọ́kọ́, ó gba mẹ́wàá ẹlẹ́ẹ̀kejì, ó tún wá gbìyànjú ó tún gba mẹ́wàá ẹlẹ́ẹ̀kẹta, Ọlọ́run ní òun Ọlọ́run òun ò fi ọ́ sínú àwọn àti yóò wọ àlùjánnà.
يستجيب دعاءهم عجمها ويكتب لهم عبادة ما لا يقل من 83 أحما من قام ليلة القدر وأحياها.
Ẹni yòówù tó bá wá gba àwẹ̀ tó tún wá dìde nínú òru Lailatul Qadri, Ọlọ́run ní gbogbo àdúrà tó ń tòun bá ṣe òun Ọlọ́run òun gbà. Ọlọ́run tún wá fún ní ládàá Ẹni tó sin Ọlọ́run fún odidi 83 years, Ọlọ́run ní ládá tó ń tọ̀ wọ́n gbà, òun ó fún òun onítọ̀hún nìkan.
واعلموا أنهم لم يظفر بهذه النعم الوفيرة.
Ẹ wá lọ mọ̀ o, ẹnìkan bẹ tí ò ní jẹ gbogbo èrè tá a kà kalẹ̀ yìí, ẹnìkan bẹ tọ́lọ́run ní kò ní gbà, ta ló nítọ̀hún?
ما لم يثمر الإيمان والاحتساب في صيامه وقيامه.
Ẹni yòówù tó gba àwẹ̀, tí ó gba àwẹ̀ pẹ̀lú ìmánì, tí ó gba àwẹ̀ pẹ̀lú òfin tọ́lọ́run fi gbé àwẹ̀ kalẹ̀, tó gba àwẹ̀ nítorí kárí mi, Ọlọ́run ní gbogbo èrè yìí kò sí fún onítọ̀hún.
في صيامه وقيامه.
Níbi àwẹ̀ rẹ̀ àti níbi ìdìde Lailatul Qadri àdìde lẹ́nìí.
لهذا قال النبي صلى الله عليه وسلم:
Torí ìdí eléyìí, àná Muhammad tí ń kí àtọ́lá ń bẹ wúsọ báyìí wípé
من صام رمضان إيمانا واحتسابا
ẹni yòówù tó bá gba àwẹ̀ pẹ̀lú òfin àwẹ̀ pẹ̀lú ìmánì tọ́lọ́hun,
غفر له ما تقدم من ذنبه.
Ọlọ́run ní òun ó forí àwọn ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀, òun ó forí ẹ̀ jìn ín.
ومن قام ليلة القدر
Ẹni yòówù tó bá wá dìde nínú òun Lailatul Qadri tó ṣe náfìlà fún Ọlọ́run, tó wá ṣàdúrà fọlọ́run,
إيمانا واحتسابا
tó dìde torí Ọlọ́run pẹ̀lú ìgbàgbọ́, tó dìde nítorí tọ́lọ́run,
غفر له ما تقدم من ذنبه.
Ọlọ́run ní òun ó forí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó ń tọ̀hún ti ṣẹ̀, òun ó forí ẹ̀ jìn ín.
ومعنى الإيمان في هذا الحديث
Tí a bá wá wo àdìsí tí a kà fún wa yìí, a rí àwọn pọ́ìntì méjì pẹ̀. Àwọn pọ́ìntì wo ni? Òun náà ní ìmánì wà kìsáàf. Kí làwọn ń pè ní ìmánì gan-an?
الاحتساب بأن الله شرع ذلك.
Òun náà ní kí ká dàdí ọkàn pé àwẹ̀ tá a fẹ́ gbà yìí o, Ọlọ́run ló kọ́ lé wa lórí, kò ń ṣe pé àwa là ń gbà fúnra wa, àbẹ́nìkan ló gbé kalẹ̀, Ọlọ́run ló kẹ́ ọmọ kọ́ lé wa lórí ká gbàwẹ̀.
والاحتساب
Kí là ń pè ní kìsáàbù gan-an?
هو القيام للثواب من رب الجزاء.
Òun náà ní ká dúró rí kí Ọlọ́run ló fẹ́ san ọ́ lẹ́san, kò sí ẹnìkan tó fẹ́ san ọ́ lẹ́san.
لا.
Ayakallah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ dákun, ẹ bá ń pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي لا يخفى فناء ولا زوالا ولا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض. ثم الصلاة والسلام على رسوله المكرم بالكتاب الكريم في شهر الكريم، وعلى آله وصحابه الكرماء إلى يوم يكرم الكريم الكرماء، وبعد. إذا امتد الحبل فلا بد من قصوره، وإذا طلعت الشمس فلا بد من غروبها، وإذا هبت الرياح فلا بد من سقوطها. ولا غرو أن شهر المبارك إن يبدأ يوما ينتهي يوما. In the name of Allah, the most beneficent and the most merciful. For every rope, for every long rope, there is usually a point of termination. If the sun shines so bright, it is surely set a time. No matter how strong the wind blows, it will surely stop at a time. Thus, there is no how lengthy the month of Ramadan will be. It is usually end a day. Therefore, the following farewell poem is written to give thanks to the Almighty Allah and appreciate Him for His bounteous mercies on us. أيا شرى سلامة مع سلامي، صيام لا يقاس به صيام، فجئت تدرس الأكوان ترا دروس الخير ذاكرها أكيم، فصرنا نكيا من كل ذنب كنكي الثوب من دنس العظام، فصرنا المؤمنين الطائعين سوى الكسالى في الليل وناموا، فصرنا المتقين المحسنين هنيئا لنا وبشرى ذا عظيم. ولا تنسى المهيمن بعد شهر مبارك عابد الخير الكريم، وكن عبدا تقيا كل يوم تفوز من المصور سعليم. ويا ربي إلى لخلق ترى أجرنا إننا عبد ظلوم تحب العفو نرجو إلهي عفو أنت فاعفو يا كريم. أجب دعواتنا الرحمن ندعو بخير حبيبك المختار حامي.
آمين. آمين.
وصل على الشفيع لنا محمد رسول طير صلوا وسلم.
صلى الله عليه وسلم. آمين.
أسوأ فيها Àwa kí ẹ kó dìgbò sí oṣù tó sọ wọ́n, àwa kí ẹ kó dìgbà kan.
Àmín. Àmín.
Òkò wa lẹ́kọ́ ìrẹ́ oṣù tá à ń jẹ̀rẹ̀ rẹ̀, ẹ̀kọ́ rere tó lè wúlò fún ọdún kan. Àwa wá dí ẹni tó máa jẹ̀mọ́ wa bí fífọkàn ká àsọ ẹ̀rẹ́ tí kò ló ń ka, àtúnwádìí olùgbàgbọ́ òdodo. Àfọlárojú aláìfẹ́ kàn sí ẹnìkan, ẹ má ṣe gbàgbé ọba ẹ̀yìn jàmá wa, kẹlẹ́ rere jẹ́ lọ́dọ̀ Olúwa tó ṣẹ̀dá wa. Olúwa foríjìn wa kó sì tún ṣàánú wa níbi àwọn ẹ̀ṣẹ̀ wa ṣé wọ́n ló ṣẹ̀dá wa.
Àmín o.
Ìkẹ́ Olúwa mi, ọlá Olúwa tí kò ní tán, kò bá nàbì wá sòun lẹ́ni tí ó sì pẹ́ wá, kò bá nàbì wá sòun ó sì pẹ́ wá.
Lẹ́ni tí ó sì pẹ́. Ẹ máa pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
القدر من ليالي لم أدرها قط يا رجالي بما لها من سنة وغير والقدر والعز والجمال فيما إلى الورى يقول وقول ربي غير المقال إذ هي غير من خلف شهر وكم بشهر من ليالي ملائكة يهبطون فيها والروح بالإذن والمعالي من كل أمر وكل شأن معتبر زيديا وبالي فيها أمان للعباد تقضى تعظى الذنوب مثل الجبال. Gbogbo ẹni bá rọ́jú tó ṣe dáadáa nú ẹsẹ̀ yìí fìyà zunubi مثل الجبال, bẹ́sẹ̀ rẹ bá pọ̀ bí building story yóò di pẹ̀tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan náà. Fìyà amánun fìyà sàlámùn, nínú oṣù tá ń bẹ yìí, òru tá ń bẹ yìí, ìfọ̀kànbalẹ̀ ń bẹ ń bẹ, bẹ́ẹ̀ làlàáfíà ń bẹ ń bẹ. Fìyà kìtì náà mẹ́tún lílálí, oṣù bọ́nàsì, òru bọ́nàsì, ẹni bá ti bọ́ fún lọ́dún yìí ó tún dọdún tó ń bọ̀. Dákun gíráàpì kọ́pì rẹ̀ kó tó lọ. Fi súrati kádìrí sirru kádìrí tukida biha lilfatal amani wa udda kalmatuha tajiduha kama tara hiya fil misali azka salati amma salami azka salati amma salami ala nabi nuri zil jamali ala nabi nuri zil jamali. Bá wípé Allahu akbar, Allahu akbar, Allahu akbar, akbar.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, akbar kẹ́mi. Ẹ pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà, Allahu akbar.
بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر.
Allahu akbar, Allahu Allahu akbar, Allahu Allahu akbar, Allahu Allahu akbar, Allahu Allahu Ya Rabbana al-Muta'ali,
أكبر. الله
Ya Rabbana al-Muta'ali,
الله
in kunta billah ubali liman yuridu qitali.
الله. والروح فيها بإذن ربي من كل أمر. سلام هي حتى مطلع الفجر. بسم الله الرحمن الرحيم.
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. صدق الله مولانا العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله فاطر السماوات والأرض جاعل الملائكة رسلا أولي أجنحة مثنى وثلاث ورباع يزيد في ذلك ما يشاء إن الله على كل شيء قدير. ما يفتح الله للناس من رحمة
فلا
ممسك لها وما يمسك فلا مرسل له من بعده وهو العزيز الحكيم. يا أيها الناس اذكروا نعمة الله عليكم هل من خالق غير الله هل من خالق غير الله يرزقكم من السماء والأرض لا إله إلا هو فأنا تؤفكون. الله أكبر ما لي
الله
سواه في كل آل
الله
في الهل وتريالي أقول الله أكبر الله الله أكبر الله الله أكبر الله الله أكبر الله الله يا ربنا المتعالي
الله أكبر. الله
يا ربنا المتعالي
الله
إن كنت به لا أبالي لمن يريد قتالي أقول الله أكبر الله الله أكبر الله الله أكبر الله الله أكبر الله الله
الله أكبر.
أستغفر الله ربي من كل جرم وذنب أدعو دوما وقلبي يقول الله أكبر الله الله أكبر الله الله أكبر الله الله أكبر الله الله أكبر.
الله الله
Títorí àsìkò.
Naam.
Èyí tá a wí àfi kí Ọlọ́run.
Allahu akbar.
Bàbá kí látẹ̀ní tílẹ̀ bá mọ́ bá wa níbẹ̀, tá a bá tún bẹ̀rẹ̀ lọ́la tílẹ̀ tọ̀túnla tó tún mọ́ wa bá wa níbẹ̀, a lè kí Ọlọ́run bó ti yẹ ká kí.
Allah.
Àfi ká kí ká bẹ̀ kó kíra rẹ̀ bó ṣe tó lọ́dọ̀ ara rẹ̀.
Allah.
Èyí tá a wá wí àfi kí Ọlọ́run. Báwa ṣe mọ́ ike àti ìgẹ̀ kọ́mọ bá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwọn àlùfáà wa tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ lọ́nba sàánù kẹ́ wọn.
Àmín.
Ẹ látọ̀rí bàbá Kọ́ládé, bàbá Ṣéwù Adam.
Rahmatullahi alayhi.
Mo wá kí gbogbo àwọn bàbá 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 níkàlẹ̀. Bàbá Adékúnlé, ẹ dákun ẹ jókòó, mo fà lórí mọ́ bẹ́ẹ̀ ni ẹ̀sọ́ kún lára. Bàbá wa Ṣéwù Adékúnlé, ẹ jókòó torí Ọlọ́run. Mo kí gbogbo àwọn bàbá wa láàrin ìṣẹ́jú kan, wọ́n ti dárúkọ yín, Ọlọ́run sì mọ̀ yín. Lábẹ́ bẹ́ẹ̀, lábẹ́ kánópì bẹ́ẹ̀ náà, bàbá Adékúnlé, mo fi nọ́sífàtì kí yín.
Bàbá wa Ṣéhù Sulemanu kí yín, mo fi àyè tá a wáyé kí yín.
الله.
Gbogbo àwọn bàbá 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 ni mo kí àti gbogbo àwọn màmá wa. Bàbá Imam ọjọ́ lórí bó ṣe rí.
نعم الله حياته.
Ẹ̀yin nìkan 40 minutes bí àwọn mẹ́rin àbẹ́ àwọn mélòó ló kù.
الله.
Ẹ̀yin nìkan gan pàápàá 40 minutes kò tó mi kí yín.
الله.
Nígbà tí mo rí ilẹ̀ báyìí. Àmọ́ Ọlọ́run bá wa kí yín.
آمين.
Al-Qur'ani ní wa rabbuka yakhluqu ma yasha'u wa yakhtaru.
يشاء ويختار.
Èmi ní da gbogbo ayé, èmi mọ́ da gbogbo ayé. Àti màláíkà, àtàlùjànnú, àtàwọn ànábì rẹ̀, àtàwọn èèyàn, àti jamadat, wanabatat, àti koríko, àti gbogbo ẹ̀.
إن شاء الله.
Ó wá nínú gbogbo tí mo dá láyé.
وربك يخلق ما يشاء ويختار.
Nínú àwọn màláíkà, màá dá àwọn kan sàlẹ́sà dídá tiwọn yọ pọ̀ ju tàwọn yòókù wọn lọ.
ما كان لهم الخيرة من أمرهم.
Nínú àwọn àlìjànú, ẹ̀dá àwọn kan yọ yàtọ̀ lára wọn. Nínú àwọn ànábì Ọlọ́run, ẹ̀dá àwọn kan yọ yàtọ̀ nínú àwọn kan.
الله.
Kò sí tó lè bí ulul azmi mina rusuli, ìyàtọ̀ láàrin wọn ni. Wa rabbuka yakhluqu ma yasha'u wa yakhtar.
خلق ما يشاء ويختار.
Allahu yastafi minal malaikati rusulan wa minan nas.
ملائكة رسلا ومن الناس وإن الله لسميع بصير.
Nínú àwọn èèyàn, a máa da yín yàtọ̀. Nínú àwọn ìdá tó yàtọ̀ ni bàbá ìmáàmù yìí wà.
الله. وربك يخلق ما يشاء ويختار.
Ẹ dákun, ẹ bá ń pariwo Ọlọ́run kẹ́ fi kí Ọlọ́run lára wọn.
ما كان لهم الخيرة من أمره.
Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o.
سبحانه وتعالى عما يشركون.
Wa ta'ala amma yushrikun. Olúwa rabbuka, èmi mọ́ da yín lóòótọ́. Ìmọ̀ wá dá wọn kan yàtọ̀. Inú tàwọn tèèyàn. Peter náà bá yé wa, bàbá Ṣéwà Ádámù.
رحمة الله عليه.
Nínú àwọn wòlíì, nínú àwọn àfa. Bàbá wa Ṣéwù Kàmẹ́lídìn nínú àwọn wòlíì, nínú àwọn àfa.
رحمة الله عليه.
Mọ̀lánà Gáúsù Sàmánì, ṣé Ibrahim Niyas.
نياس رضي الله تعالى عنه.
Sọ papọ̀ mọ́ra wọn. La yastawi ashabun nar wa ashabul janna ashabul jannati humul faizun.
أصحاب النار وأصحاب الجنة. أصحاب الجنة هم الفائزون.
Bàbá ṣe Abdulkadir àtàlágbá mú kí èyí tí ń fi ṣàdúrà fún bàbá ìmáàmù, bàbá gbé yẹn náà mórí ṣe káwá sọ̀rọ̀ bí ìṣẹ́jú 2 nínú ìṣẹ́jú 10.
نعم.
Bàbá wa tí wọ́n ṣe rọ́ ìlú ọmọ pé Ọ̀yọ́ lèmi ìṣẹ́jú 10 inú 40 minutes, subhanallah. Bàbá wa àṣeyìn Fọdílátù Imam Sadala Bello, ẹ bá wí dáadáa, Adamala.
نعم الله حياته ويحفظه. الله حياته.
Bàbá wa Kọ́ládé nílùú Ọ̀yọ́, bí òde bá pọ̀ báyìí ní gbogbo ìlú Ọ̀yọ́, bàbá Kọ́ládé ni wọ́n gbé máìkì fún Mọ́kàbírù Sáùtì Lisanu Ọ̀yọ́ tọrọmọ Aláàfin bàbá Kọ́ládé.
الله تعالى عنه. الله أكبر.
Bí wọ́n bá fẹ́ dún Aláàfin nù paríparí, wákàtí wọn máa dá sẹ́mi pé wákàtí tó ga jù tẹ́ ẹ̀ bá fẹ́ dá wákà fún ọba tó ga, àbí kẹ́ wákà tó ga.
Toga.
Bàbá wa Kọ́ládé a máa sọ yí pé omi adágún abẹ́rí lójú,
Abẹ́rí lójú.
àlómi adágún abẹ́rí lójú,
Abẹ́rí lójú.
èyí tí ń lọ tí ń bọ̀ ló má kànga.
Ló má gàngá.
Bí bàbá wa Mọ̀lánà Ṣéhù Sàlàudeen ṣe máa da fún Aláàfin Ọ̀yọ́ ni mo fẹ́ da fún bàbá wa Ṣéhù Sàdálà.
الله تعالى.
Omi adágún abẹ́rí lójú,
Abẹ́rí lójú.
èyí tí ń lọ tí ń bọ̀ ló má kànga.
Ló má gàngá.
Àràn lọ àràn bọ̀ tó sùn pa àràn ló fi ní ìlójú aráyé.
Lójú aráyé.
Ìjọ àbùkù bá kan tẹ̀ǹtì lójú òde.
Lójú òde.
Àlejò àbùkù bá kan tẹ̀ǹtì lójú òde.
Lójú òde.
Tàì lówó dé ibẹ̀ tó ń wòran.
Ó rán.
Tàì làásọ dé ibẹ̀ mú jòkó.
Mú jókòó.
Bàbá Ṣéhù Ìmáàmù Sàdálà má jẹ́ bá wọn dé ibẹ̀ lọ́wọ́ran. Má jẹ́ bá wọn dé ibẹ̀.
Ee, má jẹ́ bá wọn débẹ̀ lọ́wọ́. Má jẹ́ bá wọn débẹ̀
Má jẹ́ bá wọn dé ibẹ̀ Ni Ọlọ́run bá ṣe fún bàbá ìmáàmù àti àrísìkí.
تحيته يوم يلقونه بسم الله الرحمن الرحيم لإيلاف قريش إيلافهم لدى الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Bisimilahi lilafi bisimilahi Rahman rahim. Ilafi imrilata shita wasayf. Naam, afa tí ọkà Kùránì bẹ̀rẹ̀, wọ́n ti júwe Laylatul Qadr fún wa. Ayẹyẹ kan tí mo fẹ́ mú bẹ̀ ká iná anzalnahu ọ̀yà ká.
نعم. إنا أنزلناه في ليلة القدر.
Ọlọ́ọ̀ni Alukurani tí gbogbo ayé ń wá, tá a fẹ́ ṣe gbogbo nǹkan lára rẹ̀, ẹni tó kù díẹ̀ káàtó ọfẹ́ kọ́ yẹjú, ọfẹ́ dìmú látara Alukurani, ẹni tó ti da, ẹni tó ti dán, kò fẹ́ ó bàjẹ́ látara Alukurani.
الله.
Kurani tí gbogbo ayé wá ń dìmú tá a wá ń wá yìí náà, Ọlọ́run nírú òru òní lásọ Alukurani náà kalẹ̀.
في ليلة القدر.
Ọlọ́run ní wa máa adraka ma Laylatul Qadri.
أدراك ما ليلة القدر.
Ìmọ̀lẹ̀ fẹ́ wá sí mẹ́wàá àtàkọ́kọ́ ni àbí mẹ́wàá àtẹ̀kejì? Ọ̀dà ẹ wá wá síbẹ̀ wá àtẹ̀kẹta, ẹ bẹ̀rẹ̀ látìgbà tó bá ti pé mẹ́wàá, tó bá ti kù mẹ́wàá, ẹ máa wá wá lọ́bẹ̀, ẹ máa wá wá ká, ẹ máa wá wá ká.
الله. ليلة القدر خير من ألف شهر.
Laylatul Qadri khairun min alfi shahr. Ẹ dákun, Ọlọ́run júwe nǹkan fún wa bẹ̀yẹn púpọ̀.
الله.
Ijó òru kan tèmi àti ẹ jókòó yìí tá a ti yẹn láfíà yìí, khairun min alfi shahr, ẹgbẹ̀rún oṣù tá a bá sì ká bí 84 years, 80 years 4 months.
من ألف شهر. الله.
Òru ẹ̀yọ̀kan yìí ó lóore ju ẹgbẹ̀rún oṣù lọ. Ẹgbẹ̀rún oṣù wa ń jẹ́ 80 years 4 months.
الله.
Ìjọ afẹ́ jókòó, èmi àti ẹ bá jókòó lálẹ́ yìí, afẹ́ jókòó 80 ọdún àtòṣù 4.
الله.
Gbogbo táyé fẹ́ fi 100 ọdún àtòṣù 4 béèrè, èmi àti ẹ fẹ́ gbà lálẹ́ yìí.
ليلة القدر.
Ẹ dákun, àwọn tó dàgbà nù wa, àwọn bàbá yìí tí wọ́n bá lé ní 80, wọ́n ṣẹ̀ṣẹ̀ lé ní jàmá.
الله.
Ẹ má bínú sà. Tọ̀ bàbá níbẹ̀ ni o. Tọ̀
ليلة القدر خير من ألف شهر.
irú wọn dà, ẹja ẹ tún wá, ẹ tún wá, ẹ tún wá rú wọn lọ díẹ̀ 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 lọ́dọ̀ àwọn bàbá, ẹ tún wá rú wọn lọ díẹ̀ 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 lọ́dọ̀ àwọn màmá wa. Iṣẹ́ táwọn wá ṣe lọ́dún 10 àkọ́kọ́, ọdún 10 ẹ̀kejì, tó wá fi dé orí mẹ́jọ, àwa fẹ́ wá ṣe ijọ́ kan òru kan nínú oṣù tó lóore ju ẹgbẹ̀rún oṣù lọ. A fẹ́ wá gba àlùbáríkà 100. Ọkọ̀ ní bá a ṣàfà ọ̀sán.
قد فاز فوزا عظيما.
Ẹ dákun, ó ní kí bàbá yìí kó bẹ̀rù Ọlọ́run. Tó bá bẹ̀rù Ọlọ́run bí tí gbèsè ayé rẹ̀ bọ̀ sí. Gbogbo àwọn táwa lálẹ́ yìí, ètò bá kú tá a ti sẹ́yìn, sáwò tiẹ̀ ti pé 80, ẹja padà sẹ́yìn.
الله أكبر.
Yùsìlẹ̀ làkún àmàlàkún, èyí tó ti bọ́ tí ó da yóò dá padà.
أعمالكم ويغفر لكم ذنوبكم.
Wàyẹ̀ fẹ́rẹ́ làkún sórí òbàkún, yóò padà wá túnṣe rẹ̀ ṣe, yóò padà wá forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ọ́.
الله.
Tẹ́yẹ bá lè ṣe nígbà tí Ọlọ́run bá ní oṣù kù láyé, kó lo káwọ́lá ń ṣèdídà, ó tún wá fọ̀rọ̀ rẹ̀ kún. Ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí lè ní ẹ̀sìn la bùkátà o, ìrun la bùkátà o, àwẹ̀ la bùkátà o, sàká la bùkátà o. Àwọn olówó bùkátà owó wọn, kò nídìí káwọn sí náà. Àmọ́ owó yìí àwọn ò nà síbi tó bá dáa. Káàbọ̀, ẹni tó ń kírun gan káàbọ̀. Bàbá oní karama ṣe pẹ̀lẹ́, ìyá oní karama ṣe pẹ̀lẹ́,
Ṣe pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́,
àfa olóhùn dídùn ṣe pẹ̀lẹ́.
ṣe pẹ̀lẹ́.
Ìwà là ń bùkátà lára rẹ̀, ìwà là ń bùkátà.
Ìwà là ń bùkátà láyé.
Háyà kan àbí méjì tí wàá fi kó lẹ̀. Nígbà tí ọmọ yìí sọ fún bàbá yìí kó bẹ̀rù Ọlọ́run, ó wá ní kọ̀tán o, wà kó lò ó káwọn sẹ́dẹ̀ẹ́dá.
Qawlan sadida.
Àbí ọ̀rọ̀ ìyá lè sọ̀rọ̀ kó rí ntẹ́ni tí ń kírun, kó rí ntẹ́ni tí ń gbàwẹ̀, kó rí ntẹ́ni tó lọ Mọ́kà, kó rí ẹni tẹ́ ń ṣe dáadáa tó náwó. Àṣeyàn lè sọ̀rọ̀ tí ó rí gbogbo ẹ̀ láyé.
Allahu Akbar.
Báwo ló ṣe rí ta lórí síwájú? Habibu Najari kápẹ́ntà ni.
Allahu Akbar.
Inú yàtí sáka lójoojúmọ́.
Kò kírun, kò gbààwẹ̀. Ó ní bàbá wa Mọ̀lánà Ṣéwù Ádámà kí tó ka àyà ẹnu yàtí wá pé wàkámúra àìná máa lámú yóò sọ ló.
رحمة الله عليه. نعم. ولم يصوموا في الأولين.
Wàkámúra àìná mélòó mélòó ẹni tó kírun tí ó jẹ́ agbádùn, ẹni tó ń gbàwẹ̀ tí ó jẹ́ agbádùn, ó sì lọ́rọ̀ rẹ̀, ó níwà rẹ̀, ó lánìyàn rẹ̀ sọ́mọ̀lì kejì.
من لم يصلوا.
Kí ni òun fẹ́ bí wá? Ntí òun fẹ́ bí wá náà ni ìbẹ̀rù Ọlọ́run ọba.
لكنهم
La yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi.
بل أخيه ما يحب لنفسه.
Ìwọ nìkan ló fẹ́ ọmọ da fún, ìwọ nìkan ló fẹ́ ọmọ dán, ọmọ tiẹ̀ nìkan ló fẹ́ jẹ́yàn lágbolé yín, ọmọ tiẹ̀ nìkan ló fẹ́ jẹ́yàn ládùúgbò yín.
الله.
Gbogbo àwọn ọmọ ọlọ́mọ tí a bá fẹ́ gbérí, ọmọ bó ti ṣe wọ́n.
فكم رأينا من لم يصلوا
Fàkámúrà àìnà málámú yóò sọ lú. A ti rá wọn tí ó kírun, a sì rá wọn tí ó gbààwẹ̀.
ولم يصوموا في الأولين.
Nínú gbogbo àwọn tí wọ́n ti lọ, tí wọ́n ti lọ, tí wọ́n ti lọ.
لكنهم سيد أخيرا وأصيبوا في الصالحين.
Làkínà hù sẹ́yìndò ayéra.
أخيرا
Wọ́n kírun ní tẹ́lẹ̀ gbèsè ayé wọn, wọ́n gbààwẹ̀. Àmọ́ sẹ́yìndò àhírá ó kù díẹ̀ kí wọ́n jáde láyé, wọ́n sì padà sọ̀rọ̀ dáadáa, Ọlọ́run sì gbàbọ̀ wọn sínú ẹ̀sìn.
وأصيبوا في الصالحين.
Wà ó sì bó fi sọ́ọ̀lì iná, wọ́n padà wá sí wọn sọ́dọ̀ àwọn ẹni rere. Ẹ̀hẹ́n, dáhùn dáhùn.
لا زال ذكرهم دواما دواما.
Lásàlá síkírà ọmọ dàwa mẹ́. Àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n pọ̀ nínú Alukur'ani. Ìyàwó Fìrìhàwùnà ó wà nínú wọn, Habibu Najari ó wà nínú wọn.
لا ما شاء الله.
Fìrìhàwùnà ọ̀tá Ọlọ́run ni.
تتلى بقرآننا المبين.
Ìyàwó rẹ̀ dẹ̀ sọ̀rọ̀ dáadáa, ó dẹ̀ sì wà lìjẹ́ náà.
الله
Ìyàwó ọ̀tá Ọlọ́run, ẹni tó ń bẹ lọ́dọ̀ rẹ̀ ó dẹ̀ sóríire.
الله
Kò kírun kò gbà pé ọwọ́ gbẹ́kẹ̀lé nu, ọgbẹ́kẹ̀lé àwẹ̀, ọwọ́ ń bàtà àwọn èèyàn jẹ́.
الله
Tí wọ́n bá rí ọ, wọ́n máa bú Ìsìlámù lára rẹ ni, irun rẹ ò wúlò.
الله
Gbogbo ẹni ẹ̀wọ̀n sọ bá lè pé àfáàsì ni wọ́n dẹ̀ lọ àsàlátù.
الله الله.
Wà ó sì bó fi sọ́ọ̀lì iná, wọ́n á padà fi wọ́n sára wọn àwọn èèyàn rẹ̀.
لينا منهم حبيب النجاري نجاري يدعو سلينا.
Mílí ó Habibu Najari ẹ̀dínwó ètò ẹ̀fẹ̀ wò lé mọ̀rìsẹ̀lì náà. Habibu Najari wà ní Suratu Yasin.
ما شاء الله
Níjọ́ tí ń jíṣẹ́ Ọlọ́run nínú ìlú ẹ̀, ó wá ń jíṣẹ́ Ọlọ́run, àwọn fámìlì rẹ̀, àwọn ìjọ rẹ̀, wọ́n wá ń ka àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba, wọ́n wá ń kà wọ́n lóko, wọ́n wá ń jẹ wọ́n níyà, wọ́n wá ń dà wọ́n láàmú.
الله الله.
Habibu Najari ó wá ń bọ̀, wàjà rajulun min akis.
من أقصى المدينة.
Èyí tá n kà nínú Yasin níjojúmọ́ yẹn, Habibu Najari ni.
الله.
Wàjà Habibu Najari bá ń sáré bọ̀ pé àwọn òjíṣẹ́ Ọlọ́run lẹ́ ń ṣe báyìí.
من أقصى المدينة.
Ibi tó ti wá, ibi tó jìnnà ni. Bí kí nǹkan ṣẹlẹ̀ láyége, kí ẹ máa sáré bọ̀ látọ̀yọ́ àbí láti lọ ni, kọ́mọ́jọ yọ nìkan.
الله
Ẹ máa rú eré téèyàn máa sá láti bẹ̀. Pé ìtẹ̀ ń bá àwọn òjíṣẹ́ ọlọ́ba yìí, wàhálà ni, ìdààmú ni.
الله.
Lọ́ba ké tó.
قال رجل
Ìtẹ́bí wọlé sẹ́ẹ̀lì náà mo ti tún bẹ̀ yàn.
قال يا قوم اتبعوا المرسلين.
Habibu Najari ọba pé àwọn ìjọ pé ìyàlẹ́ fọwọ́ fà yìí, ìdààmú lẹ́ fọwọ́ fà yìí, àwọn tó wá tẹ́jísí Ọlọ́run ọba fún yín, tó ń sọ̀rọ̀ Ọlọ́run ọba fún yín, ẹ wá ń kàn wọ́n lábùkù, ẹ wá ń yẹ̀yẹ́ wọn, sọ̀rọ̀ wọn ni wọ́n ń sọ fún yín ni àbí ọ̀rọ̀ Ọlọ́run ọba.
الله اتبعوا من لا يسألكم أجرا وهم مهتدون.
Ìtẹ́bí wọn máa láàyè sálùkù àjẹrà wà ó mọ̀ tẹ́jú wọn náà wò ibẹ̀ nínú Kùránì rẹ̀.
الله.
Habibu Najari ni wọ́n sọ̀rọ̀ pé wọ́n béèrè owó lọ yín, wọ́n béèrè nǹkan kan, wọ́n sọ̀rọ̀ Ọlọ́run ọba fún yín ni ẹ tẹ̀lé wọn.
وما لي لا أعبد الذي فطرني وإليه ترجعون.
Wọ́n ilé toríjà o. Àwọn jàmá rẹ̀ tó jẹ́ pé wọ́n jọ ń ṣèṣekúṣe ni, àwọn wá ń sàwọn èèyàn lé màgbá wà máa ń lé aláàbò. Habibu Najari, ìwọ náà lẹ́nu rẹ̀ káwa tẹ̀lé tọ́lọ́, ìwọ tẹ̀lé tọ́lọ́ ni.
الله.
Habibu Najari ni wà máa lè ya láàbòdò lẹ́dẹ̀ fàtọ́rà ni wà ilé toríjà o.
الذي فطرني وإليه ترجعون.
Lẹ́ẹ̀kan náà wá yí ọlọ́ ìmọ̀ lọ́lọ́ sì sọ̀kalẹ̀ lára Habibu Najari. Kí ló sọ tó fi ráàánú jàmá? Ó sọ̀rọ̀ rẹ̀ yọ̀dà fún màmá. Ẹnu pé àfa làwọn eléyìí, òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n.
Wọn à béèrè nǹkan lọ́wọ́ yín, wọn à ṣe torí ayé.
Allah.
Mọ́lá ayé sí alùkùn àjìrà wọn ò mọ̀tàdù. Ìtàwọn eléyìí gbé wá, òun náà ò kírun, ẹ dákun. Òun ló gbà wẹ̀ tẹ́lẹ̀ o, kódà kò ṣe rere. Kò ṣe rere rí, ẹnu rere, ọ̀rọ̀ dáadáa tí ọkọ̀ sọ láyé ẹnu.
Kápẹ́ntà ni.
Kápẹ́ntà lásán. Àwọn yòókù àwọn òfin àbíbù Nàìjíríà nígbà ló di báyìí. Wọ́n wá fún ọ lẹ́sìn pé wàmálì yà lá abudu lẹ́dí fatara ni.
لا أعبد الذي فطرني وإليه ترجعون.
Àbíbù Nàìjíríà òun náà bá bẹ̀rẹ̀ wá sí fún ẹ̀jẹ̀ mọ́ ẹ dákun ẹ bá pariwo Ọlọ́run.
Allah.
Àbíbù Nàìjíríà bí wàmálì yà lá abudu lẹ́dí fatara ni wà ilé ìtúyàwó.
فطرني وإليه ترجعون.
Rárá o, rárá o, àjọṣe mọ́ láti ní lọ o.
Allah.
Èmi ò wá ní sin Ọlọ́run ọba mi, ọba tó dá mi, ọba tó yẹ pé òun ló dá mi, òun ló mọ mi, òun ló mọ̀ mi, ọ̀dọ̀ ẹ̀ ní padàpadà sí.
Allah. وإليه أتخذ من دوني آلهة إن يردني الرحمن بضر لا تغن عني شيئا ولا ينقذون.
Èyí yóò dín ní ramanu bẹ́tòrin látògìnẹ́ àní sáfà àtọ̀ ṣẹ́ ẹ mọ tí wọ́n ṣe mọ̀ pé kápẹ́ntà ni tí wọ́n ṣe fún ni pé wọ́n sì gbà mú gbogbo oníṣẹ́ ọwọ́ rẹ̀, wọ́n sì ń kàn bẹ́ẹ̀ náà.
Allah.
Àwọn tí wọ́n wá fìyà jẹ ṣé èso nìkan àmọ̀ ìmẹ̀ lọ́wọ́ rẹ̀, ẹ lọ kó gbogbo oníṣẹ́ wa.
Allah.
Nọ́mbà kan pé ìwọ ṣe wá sí fún wa lẹ́nu tiẹ̀, àjọ ń jẹjẹkújẹ ni, àjọ ń ṣẹṣẹkúṣe ni.
Allah.
Ó dẹ̀ sọ fún yín pé ọ̀dà àní mi ò ṣe mọ́. Àbí mò ń sọ̀rọ̀ ńjọ́ náà bí ẹni pé Ìsìlámù ló ń bá bọ̀ láti bẹ̀rẹ̀.
Allah.
Ibi tí mò ń lọ Ọlọ́run ọba, bó ti jẹ́ pé tí ìmọ̀nà Ọlọ́run bá dé sẹ́lòmíì lásán, bí ti ń sàlùwàlá, bí ti ń gbálẹ̀ àlùwàlá, yóò mọ̀ gbọ́ mọ́sálásí, yóò mọ̀ gbàtà, yóò mọ̀ sí dáadáa pé sí lágbájá náà.
Allah.
Wọ́n wá ń kàn, wọ́n wá fìyà jẹ.
Allah.
Bí wọ́n ti ń fìyà jẹ yẹn, Ọlọ́run ní ẹ máa ṣílẹ̀kùn àlùjánnà fún.
Allah.
Sẹ́ẹ̀rí àlùjánnà tí wọ́n ṣílẹ̀kùn lẹ̀ fún Àbíbù Nàìjíríà, àlùjánnà tí ń wò, ìgbádùn tí ń wò nínú àlùjánnà, kò mọ̀ pé wọ́n fìyà jò láyé.
إني آمنت بربكم فاسمعون.
Ee, Allahu Akbar. Àbíbù Nàìjíríà ètò wa sọ pé ẹ̀yà tẹ́ ń fi ń jẹ mí yẹn, èmi ò tiẹ̀ mọ̀, ìní amantu bi rabbikum.
ربكم فاسمعون.
Àlọ́ lọ́hùn tó da yín fásímà wú ẹ̀gbọ́n tí mò ń wí o, ẹ̀gbọ́n táwọn òjíṣẹ́ wí fún yín o. Àbíbù Nàìjíríà bá di àfa alẹ́ kan náà.
قيل ادخل الجنة قال يا ليت قومي يعلمون.
Sẹ́rí ìwàhálà tí wọ́n wá fún un, ìdààmú tí wọ́n wá fún un, wọ́n wá wo àlìjánnà báyìí. Ọlọ́run ní kí ládé wọlé àlìjánnà ta. Ẹ̀yin màlẹ́kà tẹ́ ń kún yẹn wá àlìjánnà, ọ̀yá ẹ̀ máa fi Àbíbù Nàìjíríà sí àlìjánnà láti ṣe lọ.
قال يا ليت قومي يعلمون.
Àbíbù Nàìjíríà wá pariwo pé ìyá lẹ́tà ní.
ليت قومي يعلمون.
Àbíbù Nàìjíríà ní kò bá dá káwọn ìjọ mi káwọn ibi tí mo wà báyìí. Torí pé wọ́n ti ṣílẹ̀kùn àlìjánnà, ìgbádùn àlìjánnà bí ìgbà tí wọ́n bá ṣílẹ̀kùn èsì ilẹ̀ fún yàn.
Allah.
Ṣé mọ̀ pé lẹ́kùn yẹn tá a bá sílẹ̀ báyìí, atẹ́gùn yóò bùlù yàn.
يعني
Ibi tó pọ̀ jù ní Saudi. Àwọn èsì yẹn ò fi bẹ́ẹ̀ sílẹ̀ tí wàá bí iná tí ò sí. Àmọ́ ti Saudi, bí wọ́n bá ṣílẹ̀kùn hòtẹ́ẹ̀lì kan lẹ̀ tẹ́ bá kọjá lọ láti fi sílẹ̀ àlọ́ àláyà, èsì yóò sì máa bùlù yín. Ìgbádùn yẹn tó ń bẹ lára Àbíbù Nàìjíríà ni wọ́n sọ pé yá láìtaka omi
قومي يعلمون غفر لي ربي وجعلني من المكرمين.
bima gafara lè rọ́bì ajalani minal subhanallah wa bihamdihi
الله وبحمده سبحان الله العظيم.
Subhanallah wa bihamdihi subhanallah.
وبحمده.